This is the darkest birthday I've ever attended.
Mi ò tiẹ̀ celebrate any birthday. Besides, èmi kọ́ ni mo ní kí NEPA múná wa lọ ní hostel.
Jọ, ó dín dín ìwọ ọmọ olówó. Kí ni reason tó fi celebrate birthday? Àti pé kí ló máa take láti ra epo sínú generator? Ká tanná, ká jó gbẹ̀du, ká ní nice time. Òǹdó wà lè ní ọjọ́ birthday.
I have my reason.
And I think I know your reasons. Because you don't have a boyfriend, right? 100 level ló ṣì wà. Kó tó di pé o graduate, ó máa ní boyfriend nínú school yìí. And then in 4 to 5 years' time, I'm a graduate. By then, you won't be having a dark and lonely birthday like this again.
Okay, ladies and gentlemen, I want to say a very big thank you to you all for coming out to celebrate my baby. Sherry, ìròyìn ayọ̀ tí baby mi mú wá yìí is worth celebrating. So thank you all. God bless you.
Thank you.
Wait a minute. Olúmídé. Ṣó yẹ kó máa celebrate àbí kó máa ṣááyún ẹ̀? Girlfriend tiẹ̀ ń travel lọ sí America. Tó o bá rí mọ́ ńkọ́?
Really?
Alaye, are you listening to yourself? Ṣó fẹ́ lọ kó sọ̀hún ni? Don't be ridiculous, abeg.
Some guys ṣá. Killjoy ni wọ́n mẹ̀.
Pẹ̀lẹ́.
But Tobi, kí ni point ẹ̀?
America, land of opportunities.
So?
Jamo, Whitey, Akata, Chinko, àwọn ọlọ́kùn síbẹ̀ mẹ́. Ah, tó bá bẹ́ẹ̀ lómi lọ ńkọ́?
Okay. But jẹ́ kí n bi ẹ́ ní just one simple question. Ọtí mélòó ló ti mu tó ti ń ta gọ́gọ́ ẹ̀? Okay. Fún ẹ̀yin tí ẹ tí yóò tí ẹ ṣì wà normal, I'm saying a big thank you to you all for coming to celebrate.
Thank you.
Ẹ mọ̀ pé kò easy rárá ṣá. Kò ń ṣe nǹkan tó easy in this part of the world. Kéèyàn wá rí American visa on a platter of gold. Ah, we should celebrate actually. Ẹ mu ọtí kẹ́ ẹ yó.
Yes, sir.
This is worth celebrating and we will celebrate. That's it. Thank you guys.
Níwòyí Monday, kì í tán, ó ti máa wà ní US.
Thank you, everybody. Ẹ ṣé gan, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ ṣé tẹ́ wá celebrate pẹ̀lú mi. Nǹkan ayọ̀ báyìí òun la máa bára wa ṣe. Okay, so quick one. Gẹ́gẹ́ bí everybody ṣe mọ̀ pé àwọn parents mi ò sí ní Nigeria for a long time. London ni wọ́n wà. But I found London too boring. So mo sọ fún wọn pé America lèmi fẹ́ lọ. So wọ́n dẹ̀ fún mi ní condition. Wọ́n ní tí mi ò bá rí American visa gbà títí tí mo fi parí service, màá ní láti join wọn ní London. Èmi náà dẹ̀ ti gbà kámú pé máa lọ join wọn ní London. But just today, just today, voila. So wọ́n ti fún mi ní American visa. Thank you, thank you. So now I'll be going to America fún masters mi ní Michigan State University.
MSU, baby.
Ṣé tí ẹ mọ nǹkan tó special nípa Michigan State University?
No, tell us.
I don't even know. Because mi ò débẹ̀ rí.
Right.
Ó dà pé ọtí yẹn ti fẹ́ máa pa mí díẹ̀díẹ̀. But you know what? Enjoy. Ẹ gbádùn. Because mo ti declare more àsun àti ẹja àti ọtí for everybody.
That's it.
Yes.
That means there is another round of booze for the ladies.
Yeah, right.
It's Gypsy on the radio.
Mo lè fàyà jó, mo lè fi gẹ̀ẹ́jọ́, Janglova epo mọ́tò. Mo lè fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo tún fi gẹ̀ẹ́jọ́, Janglova epo mọ́tò, mo ti fi gẹ̀ẹ́jọ́.
Give me the binocular. Big guy not to speak vernacular. Right now, show me your particular. This particular cost you for your jugular. You want to multi move to lọ́mọ black bullet, tó gbé tí wá ọ̀ tó fi ti back pocket. Ìwọ ní ladies room, ìwọ ní gents room. Tójú bá pàṣírí wa tó ṣe ti bride room. Tó bá bàbá ti jẹ́ dákun máa bá wedding jẹ́ ṣáà jìngúlóbọ̀ jagun mọ́tò kó lè fi gèjọ́.
Mo lè fàyà jó, mo lè fi gẹ̀ẹ́jọ́, Janglova epo mọ́tò. Mo lè fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo tún fi gẹ̀ẹ́jọ́, Janglova epo mọ́tò, mo ti fi gẹ̀ẹ́jọ́. Mo lè fàyà jó, mo lè fi gẹ̀ẹ́jọ́, Janglova epo mọ́tò, mo lè fi gẹ̀ẹ́jọ́, mo lè fàyà jó, mo tún fi gẹ̀ẹ́jọ́, Janglova epo mọ́tò, mo ti fi gẹ̀ẹ́jọ́.
Jọ, lẹ́yìn èmi, ta tún ni girlfriend ẹ̀?
I believe in one man, one woman at a time. Okay?
You're just a pathetic liar.
Jọ, ṣé a lè sùn?
Sókè, no sleep for the wicked.
Ìkàlẹ̀ yẹn ọkùnrin kò tán, ẹnu ẹ ló wà yẹn. Ọtí tó mu ti pọ̀ jù, ó ti lójú kòkòrò jù.
Shut up! You're killing me!
What a day! Oh.
I really enjoy ara. What? Honey mixed with vodka. Mad combination. What? Ah.
It was the squishies for me.
Ẹ̀yin babe, is it just me or there was something really off tonight?
Like what, babe?
Girl kan wà ní party yẹn. Kò kí ń ṣe ọ̀rẹ́ wa. Kò dẹ̀ kí ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ wa. Girl náà, ó ṣe watercolors and then ó wọ tube àti shorts. Ó fojú jọ Chinko.
Ah, Tony.
Yes.
Can you just come off it? I mean, don't go there. Gbójú, gbójú pátápátá. Kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí báyìí lẹ́nu máa ń sọ. Babe.
Nadia, kí láǹfààní pàǹbára wa rìn tá a lè bára wa sòótọ́ ọ̀rọ̀? Ṣé o rò pọ́rọ̀ ilé padà pa ọ̀rẹ́ wa lára báyìí?
Ah, babe.
Yeah.
Can we just talk about the drinks, the dances, smooches, swimming, and I don't want to say the last word.
It was the squishies for me.
Tọ́lá ní kí ló ṣẹlẹ̀ gan? Àtìgbà tá a ti dé láti party ló ti ń ṣe gángangan.
Ẹni tó bá lọ sí party kó ṣọ́ra fóríṣiríṣi ní mímu.
Ta ló rẹ̀ ń ṣe?
Ah, squishies dààmú last year kò pure rárá. There is something about that squishies.
Kò ní jẹ́ kéèyàn sùn gbádùn pẹ̀lú ìranù ìmọ̀ rádaràda tó bá ní party lọ dẹ̀ jókòó lé, ó má mọ̀ ipò mọ́ tí mu. Dòrùn mọ́yàn lójú ń sìn.
You don't slow, slow now. I did to délé ẹ̀ náà.
Ṣé mi ò ti ṣìnà ilé gan báyìí?
Ṣé wàá ṣìnà lé? Ṣé ṣe mímọ́ náà lé ẹ̀ mọ́?
Níbo kí lè fi sínú squishes dààmú nínú?
Squishes wọ. Ọ̀rọ̀ tó ti mọ nǹkan tó rọ́ọ̀lù ẹ̀.
Ọpọlọ mi ti ń vibrate báyìí o.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ọpọlọ jẹ́ vibrate.
Kí ló ṣẹlẹ̀? Mo gbà kọ́, mo gbà kí ló.
Yé.
Táre, ṣó jábọ́ sórí mọ́tò ni?
Kò jábọ́, fi mọ́tò gbá ni. Kò ló fi mọ́tò gbá.
But I'm still curious, Kitan. Why tí o fẹ́ celebrate birthday bí ti Tómisìn?
Kò sígbà tí mo celebrate birthday mi tí nǹkan burúkú ò ṣẹlẹ̀. Something always go wrong.
Hey, superstition. Superstition. Ó dín dín ìwọ university student ló ń ronú báyìí.
Oníkálukú ló mọ nǹkan tó bẹ́lẹ̀ dán wọn mú o. She may be right. Irú èmi báyìí, mi kì í sùn lọ́sàn-án. Tí mo bá sùn lọ́sàn-án, mo máa lálàákàlà ni. Tẹ̀fọ́rí tẹ̀fọ́rí ni màá fi jí. And I will be sick immediately.
Oh, I'm living with weirdos. But on a serious note, Kitan, ṣé o ti ever celebrate birthday rí tí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí ẹ?
Not once, not twice. Kì í ṣe birthday nìkan pàápàá. Each time tí mo bá ti celebrate anything at all, nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ ni. Ó dàbí pórí mi ò fariwo.
Wọ́n ló fi mọ́tò gbá.
Kí ni ká wá ṣe báyìí?
Ah. Wọ́n kò sẹ́ni tó rí wa. Jẹ́ ká ra kọ́kọ́ wọ bọ́ sílẹ̀ náà ká tó mọ next thing tó máa ṣe. Ah. Ah. Ọkùnrin ti kú.
Adébáyọ̀.
Kí ni? Kí ni?
Adébáyọ̀.
Kí lápá yẹn?
Èmi tí mo travel lọ sí Amẹ́ríkà ní Monday. Jẹ́ ká tètè pọlọ́pàá.
Ká pọlọ́pàá, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Ká pọlọ́pàá pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà lẹ̀ tí gbogbo ẹnu wa ń rùn fọ́tí.
Bó wọ́n máa mọ̀ pé máa ń jáná mọ́ mọ́tò wa lẹ́nu nínà.
Ẹ̀yin, kí ló wá kàn wá? Ṣé ká dúró ni? Tó máa mú wa pẹ̀lú gbogbo ọtí tá ti mu tó ń rùn lẹ́nu wa, they will charge us for DUI and manslaughter. Get in the car and let's go, jọ. Lọ wọlé àbí kí ni? Wo, a máa ṣọ̀rọ̀ ìlú kú ooru ni o. Kò sí anybody tó rí wa, so we're fine. Let's just leave here. Let's just go. But what? Ṣó fẹ́ kí anything disturb traveling lọ́jọ́ Monday ni?
No.
So, let's just go. Kò sí anybody tó rí wa, kò sí tó kàn wá. Let's go. Fẹ́ kankan.
Bóyá kò tí kú tán.
Ẹ̀hẹ́n, so?
Only a doctor can certify bóyá ó ti kú àbí kò tí.
Yeah, that's fine. Hopefully a doctor will find him. Let's just get out of here.
Babe, babe, La fẹ́ ṣe báyìí?
Kí la fẹ́ ṣe sí?
Kí la fẹ́ ṣe? A máa ti pààyàn náà mà nìyẹn. Tó bá lọ pọlọpàá, tọ́lọ́pàá bá mọ̀ sí nǹkan.
Kí ni kò calm down kò.
Tó bá jẹ́ pọlọpàá ń tẹ̀lé wa bọ̀ kọ́.
Kò sí ọlọ́pàá kankan tó tẹ̀lé wa. Kò sí anybody tó tẹ̀lé wa.
You can't be too sure.
Ẹ ti ti gate.
Mo ti tì í. Mo ti tì í, mo ti tì í. What? What, Kini? What is there now? What? What now?
Má tàgbá yẹn. Wọ́n lè pẹ́ pẹ́.
Eh?
Má tàgbá yẹn. Ẹ̀jẹ̀ mi.
How come? Yeah. Yeah. Mo ti dáràn. Ah, mo ti dáràn. Àwọn ọ̀tá mi padà get me. Mo ti dáràn, baby. Baby, how come? Ṣebí we dropped him, right? Ṣebí, what are we going to do?
No. Okay, see, calm down. Calm down, calm down.
Okay, I'm calm.
Mo ká máa ṣe, a máa kọ́kọ́ ní láti wá way láti wọ̀ jáde. Bóyá ká wá ibì kan jù sí, ká wá ibì kan jù sí lọ́wọ́ ẹ̀yìn. Since tó jẹ́ pé kò ní sí anybody nílé tó bá travel, á jù sọ́wọ́ ẹ̀yìn, then tó bá ti lọ lọ́jọ́ Monday, kò ní sí anybody tó máa mú nǹkan kan, kò ṣáà sí anybody tó rí wa.
What are you saying? Báwo ni òórùn ẹ̀ ṣe ni máa disturb gbogbo neighborhood? Báwo la ṣe máa gbé òkú sínú compound táwọn neighbors ò ní máa wonder pé òórùn yìí ibo ló ti wá?
Kí la fẹ́ wá ṣe báyìí? What are we going to do?
I don't know. I don't know. I don't know. What am I going to do? I don't know. I don't know. I don't know. I don't know. I don't know.
Okay, fine. Okay. This àti stress ara wa. So let's just go to bed. By the time tá a bá máa fi jí lọ́la, brain wa máa ti wà refreshed. Then we think of what to do and all of that. So jẹ́ kí mi tètè máa lọlé because aago 12 ti fẹ́ lù so.
Are you okay? What did you just say?
Ẹ kí mi máa lọlé ni, tó bá dẹ̀ dọ́là, a máa wá bá ṣe máa sort ọ̀rọ̀ yìí.
Oh my God. Like, o fẹ́ máa lọ sílé? Tí bá tiẹ̀ sọ fún ẹ pé mo lè sùn sínú ilé yìí, mo lè dá sùn sínú ilé yìí lálẹ́ yìí. Ṣé kò yẹ kó sọ fún mi pé no? O fẹ́ fi èmi àti òkú sílẹ̀ nínú ilé?
Yeah, but ó mọ̀ pé mumsy ti ń pè mí láti ìrọ̀lẹ́ tí wọ́n rí mi get. So wọ́n dẹ̀ like kí n máa sùn ta. So I have to go home.
No, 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 like, mom sí pé.
Yes.
You tell her. Wàá pè wọ́n ni. Yes, wàá sọ fún wọn pé there's a situation. Babe, there's actually a situation. Can't you see?
Mo fẹ́ jẹ́ kí n sọ. Mo tún fẹ́ complicate issue díẹ̀ náà, mo ti wá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. How do you expect me to tell her that?
Ah, babe. Babe, ó dájú o. Ah!
Okay.
What? Ó dájú gan o. Like.
Ó jẹ́ pé mo ọ̀rọ̀ mo dájú kọ́ lè léyìn náà, but I'm just telling you the reality. Ọmọ máa wá mi.
Oh, I see. You're not a perfect man after all. Ó dájú gan o. Ah, oh my God.
Okay, fine. Let's do this. A máa jẹ́ ká wọ́ òkú yẹn jáde. A máa jù sí.
A máa jù sínú sọ́kẹ̀wé.
Oh my God!
Wait, nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni òkú ò lè rùn tó gbẹ. Tó tá bá jù sínú ẹ̀kú, òórùn gbẹ làwọn èèyàn máa gbọ́, kò sẹ́ni tó máa gbé òórùn òkú. Let's just dump him there and let go of this. Kí ni?
Olúmídé, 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 ó dájú o. Ah! Ìkà ni ẹ́ o.
Go, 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 so, ìkà kí ni? I'm trying to provide a solution here. You're telling me people that are you gonna give me a hand and let's get this thing out? Are you going to give me a hand or not?
Kí ló kọ́ máa nìyí? Kí ló kọ́ máa nìyí lára? Try it. Here.
Sorry. Easy, easy. Oh my God. Did you just do that? Did you just do that? Close it. Let me get the padlock. Wait, let me get the padlock.
Be fast.
Oh my God.
Ìgbẹ́yẹn tí ń mú. Ìgbẹ́yẹn tí ń mú. Ó sì rà.
Àbúrò alákòóbá èèyàn wo lélẹ̀? Irú àkóbá ni eléni ní èèyàn wo ní ọkùnrin yìí? Ló mú máa jẹ́ kójọ́ ìdùnnú padà dọ́jọ́ ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mi torí Ọlọ́run? Did you hear that?
Yes.
Yeah! Yeah. Olumide, Olumide, wait, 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 wait. That is not the sound of the gate.
Kí ló wá dún?
I don't know. Jẹ́ ká lọ wò.
Lead now.
You lead. Let's go. Ah.
Ah.
Me. Sanjọ́ lorúkọ mi. Mo lọ́mọ nílé. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi lọ sí hospital. Help me.
Babe. Wait, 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 wait. Babe, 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 babe. Man yóò ti kú. Bóyá ká gbé lọ sí hospital. Àbí ká pọlọ́pàá.
Don't even go there. We have been through this. No police.
We have an injured and dying man in our house. What do we do?
See, let me think. See, you know what?
What?
Ọ̀rọ̀ tí rí bó ti rí. The only thing I feel we can do now, let's go Smart.
Big sis, ẹ káàsán. Big brother ló rán mi sí i.
Ta ni big brother?
Ẹ̀gbọ́n Olúmídé ni big brother, wọ́n ní kí n fún yín nóòtì yìí.
So, school yìí ni ìwọ náà wà ló múra báyìí.
Well, they call me Smart. And it's a smart way to swag.
Can you please wear your trousers properly?
200 level lẹ́wà, abẹ́ ń ṣe bí mọ́mì mi. Okay. For the sake of ẹ̀gbọ́n. Mo ti fa ṣòkòtò mi sókè, ẹ gbà.
Just dress anyhow.
Yo, sis. All right, take care.
That little boy. We need some mature ideas here.
See, forget about maturity or no maturity. Ọ̀rọ̀ maturity kọ́ leléyìí o. I know Smart so well. Ó ti ṣe a lot of terrible things nígbà tó wà ní university, so I am sure that he can handle this case. He's the best man at this time.
Tá bá pe Smart, tó bá lọ pe ọlọ́pàá ńkọ́, kí la fẹ́ ṣe? And besides, do you know what time it is? Almost 1 a.m.
Forget about all that. Ọmọ ìgboro ni. And about the time, don't worry about it. He would always find his way to get here.
I don't like the sound of that. I don't like it.
See, Smart is the only help. Let's just call him, okay? Let's go call him. Let's go and call him. Let's go. Let's go.
Hello.
Kí ló ṣẹlẹ̀? Ah, wàhálà bá o. Ah, mi lè wá lóru yìí o. Ṣé yóò wo time ni? Ah, mi lè wá sílé àwọn àǹtí Kìtàn lóru yìí. Ẹ mọ̀ pé mi lè get cab gan by this time. Ah, kí n rìn. Ẹ mọ̀ pé lèmi jìnnà díẹ̀ síbẹ̀. It's more than an hour láti rìn débẹ̀. Ah, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí mo lè ṣe sí. Ah. Babe. Babe.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sáré dé ilé àwọn àǹtí Kìtàn. Ẹ̀gbọ́n Olúmídé ní kí n yọjú sáwọn níbẹ̀.
Mi understand. Lóru ló fẹ́ lọ sílé àwọn àǹtí Kìtàn. Owó time ni. So kí ló wà so urgent tó yẹn tí ọkọ Olúmídé kan fi máa pẹ́ pé kó sáré yọjú sáwọn?
Well, jẹ́ kí sáré yọjú sí wọn. Màá rí ẹ later.
Jọ, ìwọ tó ní mọ́tò, báwo ló ṣe fẹ́ ṣe?
Mo máa rìn ní because mi mọ̀ ní táwọn sọ pé mi pé kí n máa bọ̀.
Wàá rí. Ó tiẹ̀ wò pé mo lè ní mental stress pẹ̀lú condition tí mo wà. Smart. Smart. Ẹ gbà mí. Lórí ìwọ lọ. Ọlọ́run máa ṣọ́ mi. Kí náà ló wá lè le tó yìí? Ah, no, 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 no. Ah, God.
Oh.
Bóyá mi ò bá má ti celebrate visa náà gan. Bóyá orí mi ò fáriwo ni.
This is not the first time you'll be celebrating a party or something, or anything at all. Man, you call Yalakoba. Huh.
Last birthday tí mo ṣe gan, ẹ̀jẹ̀ ta sílẹ̀. Níbi táwọn guys méjì kan tí a fìwé pè tí wọ́n ti ń bára wọn jà tó lọ gúnra wọn nígò. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí mà ló ń gbé àwọn ẹlòmíì dẹ̀wọ̀n. Ṣáwa náà ò ní ṣẹ̀wọ̀n báyìí? Because even at this point, àti mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. The man is still alive. Ó tún lóun ló mọ́ lé.
See, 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 see. Ọlọ́run ní jẹ́ ká wá ṣẹ̀wọ̀n, okay? Nǹkan tí mo dẹ̀ ṣe pé Smart nìyẹn. I know you would have better ideas about this whole situation. And please, for the sake of God, stop saying negative things to us. Please.
Hey, hey, come stop there.
Ah, officer, hi.
Where you dey go?
Mo fẹ́ sáré dé ilé ẹ̀gbọ́n mi.
O fẹ́ sáré dé ilé ẹ̀gbọ́n ẹ lóru yìí. Clayton lè dó dára ọ̀la. What is the urgent business there?
Ẹ̀gbọ́n mi àti ìyàwó wọn ní argument, mo dẹ̀ fẹ́ lọ bá wọn settle.
Which kind argument?
What kind of argument that you cannot wait till tomorrow morning?
Oga, e dey urgent, so I gats settle the matter for there.
Nǹkan ẹ̀kọ́ tó ń pariwo náà nìyẹn, dé urgent, dé urgent. Ok, níbo lẹ̀gbọ́n yẹn ń gbé?
Ìkẹjà.
Ṣé ọ̀nà Ìkẹjà ló wà yìí?
Kò kí ń ṣe ilé ẹ̀gbọ́n mi ni mò ń lọ. Ilé girlfriend ẹ̀gbọ́n mi ni. Ẹ̀gbọ́n mi dẹ̀ wà ń bẹ̀. So àwọn méjì dẹ̀ ń jà, mo dẹ̀ fẹ́ lọ bá wọn parí ìjà.
Irọ́, irọ́ dùn lẹ́nu ẹ̀, irọ́ dùn lẹ́nu ẹ̀.
Officer, this guy need to be arrested.
Definitely. We will arrest you.
Kí ló ṣẹlẹ̀ gangan? With due respect, kí ló ṣẹlẹ̀ gangan?
Dídé kó mi. Dídé kó mi. Smart ni, ẹ̀fọn ló wà lẹ́nu gate.
Ṣé o máa lọ toilet?
Ẹ máa kọ́ sáré lọ toilet, ìwọ lọ ṣílẹ̀kùn fún mi.
Pẹ̀lẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ ní báyìí?
Kò sí nǹkan kan.
Ọlọ́pàá, nígbà tẹ̀lé ti confirm ibi tí mò ń bọ̀, ṣẹlẹ̀ wá lọ báyìí.
Kí ló dé tẹ̀rù ń bà yín?
Ẹ̀rù ò bà mí, ẹ̀rù bíi ti báwo, ẹ̀rù ò bà mí.
But this is guilt showing on your face.
I'm not guilty. I'm just angry.
Angry? Are you sure there is nothing?
There's nothing.
Sound wo nìyẹn?
Viper ajá wa ló ń, it's a German Shepherd. Òun ló ń agitate nínú cage. Àbí ṣe fẹ́ kí n túlẹ̀ fún yín?
That's not necessary. That's not necessary. Not necessary.
Okay then. Bye for now. Officer.
Àǹtí Kìtàn, ẹ̀gbọ́n Olúmídé ní kí n sáré wá yọjú sáwọn, mo ti ń sùn lọ́gàn.
Jíire.
Pẹ̀lẹ́, báwo ni?
Yeah, relieved.
Ẹ̀wọ̀n rèé o. Boy, why tẹ́ pè mí sí? Ẹ bá ti má pè mí náà.
Ṣé Bólúmídé ló sọ pé o ní experience?
Irú experience burúkú wo nìyẹn?
Sọ̀rọ̀ bẹ́yẹn náà. Remember those days of troubleshooting nínú ọgbà?
Báwo lẹ ṣe máa fi university days wé sìn? University days tí mi ní bùkátà, tí mi ní responsibility kankan. Mélòó tiẹ̀ lọ ọgbọ́n orí mi ń gbà ẹ̀? Kò í ṣàsìkò ìsìn tí girlfriend mi ti lóyún tí mo ti ní bùkátà.
Nelly ti lóyún.
Nelly ti lóyún jàre. And now, I may never see my baby being born.
Dunni, o kì í sùn rárá ni, o ti sáré jí nìyẹn. Láì ṣe epo òyìnbó tí kò kì í sùn. Ah.
Ọkàn mi ò kúrò nínú nǹkan tí mo rí lánàá yẹn.
Ta ni girl yẹn bá wa? Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò.
Dúnni, wàhálà ìpọ̀gùn ṣá. Ah, ṣé o lè get mind ẹ off nǹkan tó rí lánàá ni? And can you guys just let me sleep?
But it's 8:30 already.
So, ṣíṣe wà léni ni? Ah, why can't I sleep till 2 p.m.?
Guys, we need to talk. Tó bá jẹ́ pé nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀, then a ní láti inform kó tó travel. She needs to know the type of guy she's dealing with.
PJ.
Yes, babe.
Please do me a favor.
And what is that?
Can you please lock Dunni up in the toilet?
Ní ẹ ti ṣí.
Ta ló ṣí? Ah.
What's going on? I have the key. I have the key. I don't know what's going on. I don't know. I don't. Wait. But we locked it, right?
Eh.
We locked it. Ah! But no, oh, but let's look around.
Ah! Ah!
Ẹ wo, bóyá ó ti lọ o. Ó lè ti lọ o, ó lè ti lọ o.
Kò sí ẹni anywhere. Kò sí anywhere. Ah, how did you do that? What's going on?
What's going on? Olumide, what's going on?
Ẹ wo, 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 ẹ wo. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ní ẹ̀. Bóyá ó ti wọ́ lọ kú síbì kan or something.
See, a lè sọ pé Ọlọ́run ló ṣe lé. Because we can't be too sure. Okay, tó bá lọ dédé padà wá ńkọ́?
Kí ló tiẹ̀ ń sọ gan? Tó bá lọ pọlọ́pàá ńkọ́? Tọ́lọ́pàá bá tẹ̀lé débi ńkọ́, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Torí bí mo ṣe wà ẹ̀kú tẹ̀yé mi náà.
Ẹ wo, ẹ jẹ́ ká dúpẹ́ pé ó tiẹ̀ ti lọ. Ah, ẹ̀yin kẹ́hìndé lè travel níjọ́ Monday. Ẹ wo, èmi lè máa lọ sí ire o.
Wá, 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 wá.
Ṣe sùúrù náà.
Wọ́n lọ kọ́ lọ, mo ti lock gate.
Ah.
Kí ẹ̀mí ò dẹ̀ mọ ibi tó wà. So you can't go anywhere. Ṣé mo wà mí báyìí ni? Because this is mi ò mọ mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ pè.
Kí lẹ mean? Kí lẹ mean? Ah.
See, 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 see. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Let's just calm down. Okay. This is not the time to argue. Okay, ẹ jẹ́ ká dúró for few hours. In case tó bá padà, just calm.
Ẹ̀gbọ́n, yóò kàn mí náà, yóò kàn mí.
Farabalẹ̀, jáde, farabalẹ̀ jọ. Ó dẹ̀ farabalẹ̀.
But this is the key. This is the key.
Kò sí nínú ibẹ̀ mọ́, this is not a matter of this is the key.
Àlọ́ ti lọ, ẹ ṣáà jẹ́ kémi máa lọ sí, ẹ jẹ́ kémi máa lọ.
Àkàlàbàdé, aṣàfihàn, àdánwò gbé, àkàlà ló mọjọ́ ti sùn.
Obviously, man yìí ti bá tiẹ̀ lọ. Bóyá ó ti find way ẹ̀ lọ sí hospital. Àbí kí lè ní mo rí? Ẹ̀gbọ́n, ẹ wo, ẹ ṣí mi lẹ̀. Ẹ jẹ́ kí mi máa lọ sílé. Pé mi ti fẹ́ pè mí pa. Message ló ti kún orí fóònù mi yìí.
Smart.
Yes.
Fine. A máa jẹ́ kó lọ.
Ọlọ́run ṣeun.
But ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí kò kí ń ṣe nǹkan tá a máa ń sọ síta? We are taking this to our grave, right?
Yes, we are taking it to our grave. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ṣé mo lè máa lọ?
Wo, jẹ́ kí mi náà máa lọ.
Hmm? Lọ síbo?
Ilé àbá.
Báwo ló ṣe máa fi mí sílẹ̀ nínú situation báyìí? What kind of a man are you? Tí n bá tiẹ̀ wá suggest ẹ̀ fún ẹ pé kó máa lọ, ṣé kò yẹ kí wọ́n sọ fún mi pé no, ó máa dúró tì mí? So, ìgídá ẹyẹ fò ní ẹ. Is that the kind of man you are?
It's okay! It's okay!
Is that?
It is okay!
Ẹ wo, ẹ̀gbọ́n, ẹ wo, èmi ti lọ. Ẹ ṣé.
It's okay, I'm here.
O fẹ́ fi mí sílẹ̀ máa lọ.
I'm here!
Ẹ wo, ẹ wá bá mi ṣí gate, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣí gate.
Yóò ibo ló lọ lọ?
Ilé mò ń lọ.
Ilé yín.
Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣí gate.
Fẹ́ ṣí gate fún mi. Ẹ kí ló dé tó lè ṣí fún mi náà kí mi náà máa lọ? Ah!
The day of my scream, yeah, yeah. Aye, aye. It's Friday the 17th. It's Friday the 17th. Akarabari, Aṣàfínú, àdánwò gbé, àkàlà ló mọ̀já ti sùn.
Man yẹn. I saw him. I saw him.
Níbo?
I saw him. Mo rí lójú àlá. Mo rí lójú àlá, ó yọ sí wa.
Ṣé kìí ṣe nǹkan tó fi tó rò kó tó sùn òun ló fi lálàá yìí?
No, I don't know. I don't know, but I can feel his presence around us. I can feel him. I can feel him. Whoa. Whoa. Whoa.
Mommy.
I saw him. I can feel him. I saw him. I can feel him. I saw him. I can feel his presence.
Eh?
Tani?
Mọ̀.
Ha.
Ṣùgbọ́n ọkàn mi sọ fún mi pé Smart might eventually betray wa. Bóyá ó ti lọ́pọ̀lọpàá. Tó bá dánrú ẹ̀ wò, ayé ẹ̀ ò ní dá. Nelly ìyàwó ẹ̀ gan kò ní sọ láyọ̀.
Calm down. Calm down. Let's check.
Kí ló ń ṣe ẹ̀yin ọmọ sí iná? Ṣé o ò rí gbogbo miss calls mi ni?
Ẹ mo rí kan mo ń ṣe báyẹn ni.
Kò ń ṣe báwo wá ni? Báwo wá ni? Kí ló ṣe tó wá jókòó sílé obìnrin? Ẹ́ I had to go into FBI mode láti mọ̀ pé obìnrin ló tẹ̀lé lọ sí club. Ẹ o tún wá lọ sí club náà nìyẹn. Ṣebí tálẹ́bálẹ́ a máa ń fọmọ ayò fáyò ní. Kí ló dé tó wá sílé? Àwọn á pe fóònù ẹ, pe fóònù ẹ, pe fóònù ẹ, pe fóònù ẹ, ò gbé fóònù. Mo tún send message sí ẹ, o ò kà á, ò ṣe anything. Ah, kí ló ń ṣe yín? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mo báyà mọ́mí ẹ ti ṣe kó sókè tó? Ṣé tẹ́mi ò bá sí lára in our state, ṣé òun ló tún máa máa ṣe wàhálà? Mọ́mí ẹ ló máa máa ṣe wàhálà, máa wá ẹ kiri. Kí ló ń ṣe yín ọmọ ọ̀sìn yìí? For God's sake, kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń ṣe láti Friday títí di Sunday? Now, tẹ̀lé mi báyìí. Báyìí. Alọ́lé báyìí báyìí. Iléyá.
Olúmídé.
Tẹ̀lé. Tí n bá fẹ́ ń bákàn. Fún mi dé ìranu ṣe kí nonsense.
Tó lẹ́fẹ̀ẹ́ máa rà á. Mo lè ralé fún yín, mo lè ṣe anything fún yín, ẹ̀yin náà máa gbádùn láyè títí yín.
Ṣọkùnrin ni. Má fẹ́ pé bòròrò ni ẹ, àmọ́ mo sọ yín pé ò kì í ṣe bòròrò, Yorùbá ni ẹ, pé Sọjọ́ lórúkọ ẹ̀. Ò sọjọ́ fún mi, ìbànújẹ́ ló fún mi. Ọmọ mi o, ọmọ mi o.
Ṣé driver daddy ò wá gbé mọ́ ni?
They just called me that the driver died. He committed suicide.
Bí kí ló fà á?
Èmi ò mọ̀ o, because mi ò tiẹ̀ tí ever meet new driver wọn rí. Wọ́n kàn sọ fún mi pé Fúlàní àbí bòròró kan ni. Wọ́n dẹ̀ ló wà very hardworking.
Doctor.
Sir.
Please, kí ni nǹkan tó ń inspire drawing?
Sir, nǹkan tá a kàn observe ni wípé image arákùnrin ló máa ń draw all the time. Most time kò kí n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n few time tó fi sọ̀rọ̀, a béèrè one or two questions lọ́wọ́ ẹ̀. Ó ní arákùnrin ló máa ń yọ sóhun ní gbogbo ìgbà. He said it's a karma. Ó sọ pé òun ní ẹ̀san. Òun dẹ̀ máa ké lórí gbogbo àṣírí pátápátá.
Okay. Ó ti yé mi. Thank you. Kita, you'll be fine. Huh? You'll be fine. Mummy ẹ̀ gan-an ó máa dé padà sí Nàìjíríà next week. Hmm? It's okay. It's okay, my baby. It's okay.
Mi ò parọ́ fún ẹ, ó kàn ń rojú unnecessary. See, I'm telling you the reality. Mi love kì í tán. Mo kàn náà lọ fi ń pass time bá ní.
Èmi ló love.
Ọlọ́run.
Baby, are you sure you truly love me?
Èmi. Okay, tí n bá parọ́ fún ẹ, mọ́tò pa mí.
Ah, Ọlọ́run máa jẹ. Mọ́tò ò lè pa ẹ́. Ah, tí mọ́tò bá pẹ́, báwo ló ṣe fẹ́ fẹ́ mi? Báwo ni dream mi ṣe fẹ́ come to pass? Ah, no, kò possible.
Òun ti ya wèrè, ó ti lọ́n ti ẹ̀ nìyẹn, kò kàn wá. It's not my business.
So àdúrà mi ló gbà.
Àdúrà ló gbà.
Ẹlẹ́dàá mi ló mú kí tán.
Ẹlẹ́dàá ẹ lè.
Ah, ah. Hey! Ọjọ́ wedding mi lásán.
Ṣẹlẹ́ńṣẹ́.
Hey!
Máa kó
Ta ló máa ràn náà?
Wọ́n fi yẹn lẹ̀.
Ládùúgbò àwọn designers.
Àwọn mo trust ara mo ṣe máa.
Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Ìyàwó, ìyàwó, ìyàwó.
Akarabari, Aṣàfínú, àdánwò gbé àkàlà ló mọ̀já ti sùn. Ọ̀run máa ṣú, ojú kan kò rí mi rò. Ara ò sàn, ọ̀run máa ló mẹ́ni máa yẹ. Ayé, ayé, the day of my scream, yeah, yeah. Ayé, ayé, it's Friday the 17th. Òkùnkùn gbòde, òṣùpá ti pàgọ́. Lálùpàtẹ, òkùnkùn òmẹ́ni sunwọ̀n. Can you hear me scream for help? Ṣé ẹ gbọ́ mi tí mo bá ké? I'm choking here, I can't breathe. Can't you hear me screaming, yeah? Ayé,